Ó ń rúgbó bọ̀. Ọ̀rọ̀ Kwam 1 Wàsíù Àyìndé K1 ó rúgbó bọ̀ torí onírúurú ọ̀rọ̀ la ti ń gbọ́ ló sì ti ń jẹ jáde lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ bàálù ValueJet àwọnú ẹ̀ àgbọ́tí lọ́wọ́ àgbọ́tí lọ́wọ́ sínú flask àbí kọ́ọ̀pù sí ni àbí kí náà ń porúkọ ẹ̀ tí Wàsíù Àyìndé gbé dání. Èyí wá ń hó ẹ lásìkò yìí ó sì gbẹnu tán. Mo kí yín bí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé ọ̀dẹ òdùnbí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Àwọn àdìtú ọ̀rọ̀, àwọn ohun tó kí sínú ọ̀rọ̀ Wàsíù Àyìndé, mo wà pẹ̀lú Apostle Daniel Adeniyi Ayọ̀ọ́lá. Wọ́n ní àwọn ẹ̀dọ̀kí ọ̀rọ̀, àwọn àlàyé àdìtú kan tí ò yé ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n sì fẹ́ ká tibẹ̀ kẹ́kọ̀ọ́ lórí ètò. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Apostle Adeniyi Daniel Ayọ̀ọ́lá, ẹ kí àwọn èèyàn jákèjádò àgbáyé náà.
Gbogbo èèyàn jákèjádò gbogbo àgbáyé, mo kí yín, ẹ kú àsìkò yìí, á dára fún gbogbo wa lórúkọ Jésù Kristi.
Àmín. Àmín. Ọ̀rọ̀ Kwam 1 nígbà tó ṣẹlẹ̀, ẹ lẹ́ ní nǹkan kankan tí ẹ tó sọ sí yín lọ́kàn, kí ni nǹkan náà?
Ẹ̀ẹ̀kan tó ṣẹlẹ̀ ni wípé, ṣe mọ̀ wípé mo wà into music a little bit. So because kò sí nínú field mi
Pé
nínú pé ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bóyá secular artist or anything. But àwọn ibi tí àwọn èèyàn fi ọkàn sí gbà míì kọ́ ni ọ̀rọ̀ gbà. Ṣùgbọ́n Kwam 1 tá a rí yìí, wọ́n ṣe nǹkan tí ó bí àwọn ènìyàn nínú púpọ̀ jù, ṣùgbọ́n at the same time ìyẹn ò mean pé wọ́n ní advantage tiwọn. Kì í ṣe pé bóyá ẹ mọ̀ pé ẹ̀yin Yorùbá ló ní kò sí bá a ṣe rìn tó láyé tí orí ò ní mì. Kò dẹ̀ sẹ́nìkan láyé tí ò ní àléébù tiẹ̀. Ṣùgbọ́n tí àléébù bá pọ̀ jù ńgbà míì, wọ́n máa ń jẹ́ kán búyàn.
Sálébù K1 pọ̀ ju ibi tán dáa sí lọ ni?
Mi ò lè sọ pé ó pọ̀ jù, ṣùgbọ́n àwọn àléébù yẹn ó jáde síta púpọ̀ jù.
Kí ló dé?
Òun ló fa gbogbo yánpọnyánrin tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí.
Ẹ ṣe àwò.
Ṣé ẹ mọ̀ wípé K1 is a very very intelligent person, but wọ́n ní problem kan, wọ́n wà aware wípé bó bá ṣe ga tó ni wàá ṣe lọ́tàá tó láyé.
Béèyàn bá ṣe ga tó ló ṣe lọ́tàá
Tó bá ṣe ga tó láyé ló ṣe máa lọ́tàá láyé. Then ìgbà míì dẹ̀ wà tí agbára bá wà fún yàn, o ò ní mọ̀ wípé power tó wà lẹ́yìn agbára ẹ̀ láyé máa tọ̀. Torí pé power tó wà lẹ́yìn K1 òun ni president. President ń sìn òun gan fúnra ẹ̀, ó wà létí edge of the chair ló wà. Bẹ́ẹ̀ ni president, ṣé president tó ń ronú tó yẹ pé àwọn kọ̀ọ̀kan ò fẹ́ dìbò fún, táwọn kan ló dìbò fún, àwọn máa dìbò fún, ṣé ó fẹ́ ṣe àwọn míì tó fẹ́ support K1 ni? Bó ṣe rí nìyẹn. We have to be very very careful, but let's start. Ṣé ń gbọ́ mi sà? Mo fẹ́ ká wo ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀. Tẹ́ bá wo K1, first record K1 tá a kọ́kọ́ fi mọ̀ òun ni 1983 tó ń pè ní Tàlàsó.
Kí náà kọ́ ń bẹ̀?
Tàlàsó la ó máa jó, la ó máa jó. Then later ló tún wá ṣe kan tó pè ní Tàlàsó 84, ló fi pè ní Tàlà 84. Ṣé ti understand? Record méjèèjì yẹn gbé jáde gan, ó bootstrap ẹ̀. Ṣé ti understand? No, I'm a Christian and I'm not a so and I don't.
Ẹ kò sí ní tó bu tiẹ̀ burú ń bẹ̀ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ẹ̀.
But because I'm a musician, I know all these things. Ṣé ti understand? So now, ìgbà tí Ọlọ́run wá gbéga, òun ni ó penetrate through the problems of Barrister and Kollington.
Wọ́n penetrate bí báwo?
Ó penetrate wọ limelight, ó dókè. Ó ti mọ orin kan tẹ́lẹ̀ o, but ó wá dókè because Barrister ń claim ní ọba Fuji, Kollington ní òun lọ́ba. Ó kàn outsmart àwọn méjèèjì ni.
Lọ́nà wo?
Ah, kí ló dé tó fi sọ pé òun lọ́ba Fuji? Tí lójú àwọn méjèèjì, àwọn méjèèjì ò dẹ̀ lè argue ẹ̀. Wọ́n máa ń kọrin náà pé òun lọ́ba Fuji. Before the death of Barrister, àwọn méjèèjì ò lè argue ẹ̀. Why? Because tí Barrister bá argue, Kollington ní kó shut up. Ó wà smart wọn ni. So ọba Fuji yẹn, ó dẹ̀ ti dé level kan tó yẹ pé àwọn èèyàn rí pé ó mú orin kan dá. Ẹran tí ìgbà kan tó kankan orin kan pa Mandela.
Dr. Nelson Mandela, we all love you, pé Mandela ó jà fún right African, ó jà fún right South Africa. So gbogbo kíní ẹ̀ ló fún ní edge. Ṣùgbọ́n problem tí K1 tó ní ni wípé kò mọ̀ wípé tó bá ti ń ga tó lọ́tá ẹ̀ ṣe máa ga. So ẹ máa rí wípé even gan gbà tí Barrister kú, ẹ ti understand, wọ́n sọ pé ah, àwọn kọ̀ọ̀kan ẹ̀yin media náà ló ń ṣàfà wàhálà ńgbà míì. Wọ́n lọ bá pé ah ah, pé wọ́n lọ bá Kollington pé bàbá K1 mà ní ọba fújì, kílẹ̀ rí sí? Ó ní ọba nínú ilé ẹ̀. Ó ní in fact Kollington, I heard Kollington saying it wípé wọ́n bóyá kíní ló ń jọ lójú oyè tó fi jẹ olórí àwọn ọmọ ọba. Ó ní ìyẹn ní Ìjẹ̀bú. So even he himself and Kollington presently, they are the loggerheads. Ṣé ti understand? So ibi tí problem tẹ̀ ti kọ́kọ́ dé nìyẹn. Àkíní kan dẹ̀ wá wà ní wípé.
Ẹ má bínú.
Okay.
Àwọn problem tẹ́ sọ pé wà yẹn pé béèyàn bá ṣe ń ga tó lá ṣe máa lọ́tàá sí. Ṣé a wá lè sọ pé ọ̀tá pé àwọn èèyàn kàn ń bínú orí ni ọ̀tá tí K1 ní ni àbí tàfọwọ́fà?
Àfọwọ́fà ò lè ṣẹlẹ̀ torí èèyàn bá gbàbọ̀dì. Mo gbẹ́ tíkẹ́ẹ̀tì mi. Nígbà tí èèyàn kàn déédéé porí èèyàn sọ pé ṣé olóò lágbára jù mí lọ, yá ṣìṣe, ṣé kò ní ṣìṣe?
Ó lè má ṣiṣẹ́ o tí ò bá mú.
Ẹ tágbára ẹ̀ bá jù lọ, ibi tágbára ẹnìkan parí sí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀.
Ṣé n tẹ́ ẹ̀ sọ báyìí ni pé wọ́n ń ṣe K1 ní báyìí?
Ah, nígbà tó tẹ́ àbá ṣe kan tí ò yẹ kó ṣe, wọ́n ṣe wọ́n bí pé èèyàn wọ́n ṣèyàn nínú àwọn tó bá dẹ̀ fi ìpò lágbára ó lágbára táwọn kan.
A jẹ́ pé ọ̀rọ̀ yín àtọ̀rọ̀ ológun dúdú fẹ́ máa jọra mẹ̀yàn.
Èmi ò tẹ̀ mẹ́ni tó ń jẹ́ ológun dúdú náà, but.
Ológun dúdú akéwì.
Ok, ṣé òun náà sọ̀rọ̀ nípa ẹ̀ ni?
Mo kàn gbọ́ fẹ́rẹ́fẹ́, wọ́n kàn ní ayé ń ṣe K1.
And I don't know about that. Honestly, I don't know. Ṣe pé I'm into deliverance. I know much. Ìgbà míì máa wà torí èèyàn gbàbọ̀dè. Torí èèyàn bá gbàbọ̀dè gidi gan, wọ́n á máa sọ pé báyé ṣe wà dé máa sọ pé ta ló fẹ́ ṣe mí. Orí gbàbọ̀dè gan, ìyẹn ni chronic orí gbígbàbọ̀dè nìyẹn. Because wọ́n á máa sọ fún ẹ pé ṣọ́ra o, ò dẹ̀ ní fẹ́ gba ìṣọ́ra.
So àbọ̀dè yẹn náà ló débi pé kí wọ́n máa dúró síwájú plane.
Àbọ̀dé ní, ṣùgbọ́n ó rà pé àbọ̀dé bá dé level kan, orí àbọ̀dé máa pé ọmọ ní pé ńgbà tán ní plane fẹ́ bẹ́ orí bàbá bàbá sá.
Ó dáadáa.
Ẹ tó kò sí ní.
Láì ṣe pé èèyàn ti ṣe rìhásà tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ yẹn báyìí, ó ṣe rẹ́gí díẹ̀ ló kù kéèyàn bá gé fẹ́wù.
Tó bá ló lè pààyàn pé apààyàn ni ẹ, ṣó yẹ ẹ́ sìn? Mi ì tí ìgbà pa pààyàn ni ẹ, àfi kó pààyàn kó dúró tì pé mi ni mo pa. Wàá pààyàn, wàá dẹ̀ sọ pé mo dúró tì, kó pààyàn kó dúró tì, ẹ̀gbọ́n gangan ló lórí apààyàn. Plane ń bọ̀, bóyá olóògùn tó lè stop plane ni. Ṣé mo pé bí plane yẹn ṣe ń bọ̀ yẹn, ká ló gbá bàbá tí apá plane jábọ́, wọ́n ní wọ́n lóògùn ni. Mọ̀gbà tí bàbá rí i pé ọ̀rọ̀ ilé o.
Apèlówó wa lárónú.
Wọ́n ní ọgbọ́n làgbàlagbà.
Apèlówó ẹ̀ ó láàrónú.
Wọ́n lọ́gbọ́n làgbàlagbà fi sá fẹsẹ̀ ló fi sá fún màlúù. Alágídí ọ̀rọ̀ kíní burúkú yìí, àwọn tó ṣe plane yẹn gan, àjẹ́ náà fi ṣe. O mọ̀ pé wọ́n sọ pé aircraft is being manufactured by witchcraft.
Àwọn kan tiẹ̀ ti fún K1 ní àmì ẹ̀yẹ báyìí. Wọ́n ní ẹni àkọ́kọ́ tí ó kọjá náà mọ́ plane lẹ́nu.
Màmá kan sọnù, màmá kan ní kíni kan balógun àmì ọgbọ̀n wọn yẹn. Ah, màmá yẹn ní pé ó ní àlá àkọ́kọ́ tó wa bàálù pé obìnrin ni, pé ẹni àkọ́kọ́ tó fẹ́ já mọ́tò ẹ̀ plane
Ǹjẹ́ plane gé yẹn lórí, já yẹn lórí bọ́.
Wọ́n ní K1 ní, but I so much like K1. I like him.
Ó yẹ tẹ̀síwájú bí tẹ́ bá délẹ̀ kan, ẹ̀ ń ka àwọn nǹkan tó jẹ́ bí ṣiṣẹ́ ṣiṣẹ́ àbí.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ní enemy cannot gain access to your life if he doesn't have key, because key is a symbol of access. Key òun náà fi ń sílé. Àwọn ọ̀tá K1 ní key K1 lọ́wọ́ ni. Wo, jẹ́ sọ nìkan fún ẹ, bó ti kò le tó, bó ti kò le tó, ayé ò tí ì get key ẹ̀ ni. Wàá gentle.
Táyé bá get key èèyàn, Wọ́n á ṣí nírọ̀rùn.
Wọ́n get key ni. Jẹ́ sọ nìkan fún yín, when you are talking about pé èèyàn láyà, èèyàn bold, mo respect K1, like K1 the Ultimate. I so much love him, but key ṣé bíbí lẹ ti interview mi jọ kan nípa ti Tọ́pẹ́ Àlàbí tí mo sọ fún yín pé ó ní key orin ni. Ẹni tó bá ní key orin jí jí lọ́gànjọ́ òru, wọ́n máa kọrin.
Ìyẹn ò dẹ̀ mí pé ńgbà tí mo criticize Tọ́pẹ́, mo criticize Tọ́pẹ́ náà, because òótọ́ ní ká má sọ òun. But tó bá sọ pé èèyàn good as an artist, forget. Jí Tọ́pẹ́ báyìí, ó máa kọrin, but ibẹ̀ kọ́ là ń lọ. Kí tá à ń sọ yìí, màá ṣàlàyé fún yín sí. Ẹ máa rí wípé K1 the Ultimate can never do is an international artist láì má wọ plane. Ọ̀tá dúró dé níbi plane. Ibi kí alákọ̀ọ́kọ́ ni.
Àbúrò ló jẹ́ kán gentle kan wá bẹ̀bẹ̀.
Wọn ò ní bẹ̀bẹ̀ kí ni tọ́nà máa báǹdì ọ̀nà ìrìn ọ̀nà tó fẹ́ Ọ̀nà tó fẹ́ gbà rìn lọ síbi iṣẹ́, wọ́n lọ dí ọ̀nà oko.
Àti international àti lábẹ́lé o.
Ó dẹ̀ ní láti jẹun, ó dẹ̀ ní láti bọ́mọ, ó dẹ̀ ní láti lówó.
Ìgbà àkọ́kọ́ rèé tán kọ́kọ́ bẹ̀bẹ̀ pé mo gbẹ̀sẹ̀ mi lẹ́sẹ̀.
Ìgbà àkọ́kọ́ kọ́ yìí.
Ìgbà mélòó wá ni?
Wọ́n ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ náà kọ́lé kọ́kọ́ gẹ̀ẹ́tì kí ngbà tán fọ́ etí Murphy. Wọ́n fọ́ etí Murphy, àwọn gangan fúnra wọn, wọ́n ti mọ̀ pé kí orin yìí náà ni. Àwọn dẹ̀ ni àwọn media dẹ̀ ló Àwọn media dẹ̀ ló máa ń
Pé á stop orin wọn. Mo rántí ìgbà náà tán send signal sí gbogbo radio station, gbogbo nígbà náà pé ẹ gbọ́dọ̀ lórí ẹ o.
Wọ́n bẹ̀bẹ̀.
Mo rántí ìgbà náà.
Kí ló dé tán bẹ̀bẹ̀? Kí ni wọ́n ti mọ kí wọ́n ti tí wọ́n bá stop most of the radios, orin K1 wà lára orin tó ń play jù, most of the radios in South West. Mo sígbà tí wọn kì í kọrin wọn, àwọn tiẹ̀ àwọn kìnìkan about him is that Ṣẹ́rí, when I begin to talk about the other side of him, you will see that K1 is solid, very very skillful, but ìyẹn ò mean pé ká má sọ ibi tán ti ṣe mistake.
Ojúmọ́ kan gan ò ní mọ́. Wọ́n play ẹ̀.
Ibi tí wọ́n ti ṣe mistake tí wọ́n fọkàn sí ó pọ̀. I'm not a Muslim débi pé màá sọ pé mo ń support àwọn àfáà, wọ́n láwọn àfáà ganu sí i.
Ìyẹn ni pé wọ́n ti ṣe àwọn àfáà ń bẹ̀ yẹn náà.
Boy kan ńjọ́ kan, wọ́n gbé mi gun ọ̀kadà, ṣé ń gbọ́ sà? Mi ò wá mọ́tò, mi ò sí mọ́tò kan ni mo. Ẹgbọ́n kan tí boy yẹn sọ, ó ní ẹ̀yin pásítọ̀ ẹ gbóná tó àwọn àfáà. Mo ní kílẹ̀ mí. Ó ní bàbá tó sọ pé wọ́n ganu sí yẹn, ó náà máa rógo, ó ti pẹ́ o. That means èmi dákẹ́, mi ṣe bí pé I'm a public man. Ọ̀kadà ló fi gbé mi. Ó náà máa rógo. Ó ní wọ́n sọ pé àwọn àfáà ti wá ganu sí. Àmọ́ nígbà tí wọ́n mí nẹ̀, mo ní ó kàn fi ṣàwàdà pé bóyá wọ́n jẹun, wọ́n jẹun. No, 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 olórí àwọn fẹ́.
Sáfẹ́ sọ pé àṣàsí àwọn àáfàá ni ó ń ja K1 báyìí.
Ara ẹ̀ ní. Ṣe báwọn náà jẹun, ṣe báwọn ló láǹfà, àmì prophet.
Ológun dúdú tiẹ̀ sọ wípé lára àwọn ọmọbìnrin tí wọ́n ti báyé rẹ̀ jẹ́ náà, bóyá ogun yẹn náà
Ó tó sọ yẹn náà, mi ò tẹ̀ tún mọ̀ yẹn.
Ṣé obìnrin kan lè dá K1 mú lásìkò yìí?
Ṣe ẹ rí ọ̀rọ̀ obìnrin àtọkùnrin, a lè fi judge. Ẹ jẹ́ ká pa abẹ̀yẹn tì.
Bóbìnrin ò lágbára.
Obìnrin lágbára. Mo ti ṣe message kan pé mo pè ní BB, battle of the bedroom. Ẹni tó máa ṣàlàyé, ṣé ńgbà tí àwọn obìnrin tó ló ń fẹ́ kiri yẹn, tó fẹ́, ṣé ńgbà tó ń fẹ́ wọn yẹn, ṣé kò popular sí ni? Ó popular sí i. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ṣé rí ọ̀rọ̀ obìnrin àti ọkùnrin, mi ò ń like ẹ̀ púpọ̀. Because tó bá lọ́kùnrin ló jẹ̀bi, most of the time ó lè jẹ́ obìnrin. So ẹ má sọ̀rọ̀ pa mi ò fẹ́. Tá a bá fẹ́ ṣé tá a bá fẹ́ sọ̀rọ̀ lórí yẹn, ẹ jẹ́ ká pàtì lọ́jọ́ mi.
Jọ̀dá ẹ yà tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú.
So mi ò lè sọ, mi ò lè rí lè pinpoint pé bóyá obìnrin ló ṣe ló cause problem.
Pẹ̀lú gbogbo eléyìí tá à ń gbọ́ lórí social media yìí náà nípa pé K1 àtobìnrin.
4.1. Ìgbà tó ń sọ bẹ́ẹ̀ tán, obìnrin míì náà kan ló tó fi ń ṣàyìn ni. Ṣe bóbìnrin míì náà ló tó fi ń ṣàìgbéyàwó òun ni?
Ẹ tẹ̀síwájú.
So nǹkan tí mo ibi tí mo ń bọ̀rọ̀ bọ̀ ni pé enemy can never gain access, can never get access into your life if he doesn't have your key. Mo dẹ̀ ti sọ key méjì fún yín tán fi gẹ̀tẹ̀. Ẹni tí ì bẹ̀bẹ̀, ẹni tí ò lè tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, tó wà forcefully tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ẹ ti máa mọ̀ wípé wọ́n dí ọ̀nà oko ni. Ọ̀nà oko àti jẹ, ọ̀nà oko àti jẹ ẹni pé kò lè má lo flight as an international artist. So that means pé kò ní lọ America mọ́, kò ní lè lọ Britain mọ́, kò ní lọ lẹ. Á bẹ̀bẹ̀ by force. Á bẹ̀bẹ̀ by force. Mi ò dẹ̀ lè blame ẹ̀. It's what anybody can do. Then ẹlẹ́ẹ̀kejì,
Ẹ lè blame ẹ, it's what anybody can do. Lọ́nà wo? Ṣé pé anybody náà ló lè jáná mọ́ plane lẹ́nu?
No, mi ò ṣé ọ̀nà mi, ṣé mi ò ní deny conscience nígbà tí ebi ń pa mí tẹ̀ dí ọ̀nà oko.
Ok, ní angle pé bíbẹ̀ bẹ̀.
Ẹ́ẹ́, ibẹ̀ ni mo ro. Ah, no, jánà mọ́ plane lẹ́nu, ikú nìyẹn.
Eré mi ò lè jáná.
Kò sí bó ṣe lágídí tó.
Èmi ò lè jáná.
Then another thing tá tó wá mọ̀ pé level ni boldness, level ni líle. Even gan lion gan tí Bible sọ pé the righteous is bold as lion, lion gan rí tiger, ó ń bá o.
Mo mọ̀ pé ẹ̀yin náà ẹ láyà dáadáa, ẹ bold. Ṣébi tí kẹwàá wa ni.
Ẹni ṣé tèmi, èmi boldness gbọ̀ngbọ̀n náà, mo sọ pé lion fúnra ẹ̀ ó láwọn ẹranko tó ń sá fún. So boldness nípele. Tí Ọlọ́run ò bá fún yàn ní boldness, mo sá àti rí ìránṣẹ́ Ọlọ́run tí àwọn amrọ̀bà lọ bá, "We will shoot you," dẹ̀ ni ah lásán ló sọ, wọ́n dẹ̀ drop ìbọn, wọ́n dẹ̀ sá lọ. Ẹ ti máa mọ̀ pé a yàtọ̀ síra wa láyé. Wọ́n drop ìbọn, wọn tó fẹ́ pààyàn drop ìbọn, wọ́n sá lọ.
Agbára Ọlọ́run ló ṣiṣẹ́ mbẹ̀ yẹn o.
O lè ṣe háàsì amrọ̀bà tí o lè pariwo máa amrọ̀bà, kí ló jẹ yó àná ti tẹ̀lé háà yẹn ni láì tẹ̀ tí ìforúkọ Jésù.
Jìnnìjìnnì bá bolè.
Ẹ but ìwọ tó ló bold tara, ok, boldness yẹn kò fi mú wing plane.
Ó sọ máa
Mo rò pé nǹkan ló sọ fún ọ̀rẹ́ wa, plane máa ń bọ̀, ẹ̀yìn tó máa wò báyìí, ó tẹrí, ó tẹrí ba. Ọmọ wa kan jẹ́ brother wa kan jẹ́ láti tẹríba, ẹ̀ mọ̀ orúkọ yẹn dùn, ó tẹríba fọlọ́run.
National disgrace.
Ah, so let me tell you something. You know the president, but the president cannot be above the law. Even if the president can be above the law, president has a problem not to be above the law at that time.
Ẹ rò bẹ́ẹ̀?
Ah.
Ọmọ olódò dẹmọ ni wọ́n máa jọ, wọ́n máa ń larúkọ ọmọ ààrẹ lórí, kẹ́ lè mọ̀ pé kì í ṣe kékeré o.
Ṣé ọ̀gá yẹn, ṣé kí wọn á là ń mọ lórí torí pé ẹ̀ mọ ibi tí wọ́n ti jọ pín.
Ibi tán ti jọ pín yẹn náà ni ó wàá jẹ́ kó wò pé, ah, ẹni dẹ́ tóbi lọ́wọ́ mi ni o, gbogbo tó bá gbà máa fún un, àfi kí n bá yanjú ìṣòro tó náà ni.
Ẹ kì í ṣe pé wọn lè yanjú ìṣòro.
Ṣùgbọ́n.
Ṣùgbọ́n tí wọ́n bá yanjú ìṣòro, 2027 lóde o. Ẹ mọ̀ pé president wa ó gbọ́n gan, he is a very wise man.
Ọmọ olódò dẹ.
Ah, ó gbọ́n, kò lè support Kwam One bó ti wù kán close tó. Kò gbogbo èèyàn ló mọ̀ pé Kwam One àti ẹ̀wọ̀n láìkara wọn, but kò lè support ẹ̀ this time around. He is not only Yorùbá people. Ẹ̀wọ̀n Yorùbá dẹ̀ sọ̀rọ̀ sẹ̀ because o lè lágbára kó fi kápá gbogbo èèyàn, o lè lágbára láti gba ọ̀rọ̀ gbogbo èèyàn.
Ẹ ṣùgbọ́n Kwam One tún sì ń threatening, wọ́n ń dún mọ̀wúrú mọ̀wúrú dúnkokò nínú voice recording kan tán gbé jáde níbi tán ti ń sọ fún ẹni tó ní ValueJet àti captain pé wọ́n ò rí ọwọ́ àwọn tó nínú iṣẹ́ wọn. Kí lẹ rò pé Kwam One gbójúlé wọ́n fi sọ bẹ́ẹ̀?
Guilty conscience, ẹ̀rí ọkàn ló ń dààmú tó bá sọ pé
Wọ́n sọ, ó tún sọ nínú ọdún yẹn pé, "My name is Wasiu Ayinde."
Why did he now beg?
Ẹ ṣé ẹ mọ̀ ògbọ́n náà pé ká lẹ́yọ̀rọ̀ lọ́nà, ká wá fàbọ̀ sílé sí kinní fún orí kinní. Ká ṣe pé bóyá wọ́n wò pé táwọn bá kàn ṣe ẹwẹ́, má bínú sí gbogbo èèyàn kan tí àjẹ́ kinní die down lábẹ́nú, àwọn ò gbé ìgbésẹ̀ táwọn fẹ́ gbé. Ṣé ẹ mọ̀ rò pé èèyàn ní nǹkan tó ṣẹlẹ̀?
Kò sí ìgbésẹ̀ kan tán lè gbé. Ìdí tí mo sọ pé kò sí ìgbésẹ̀ tán lè gbé òun ni wípé kò sí bọ́n ṣe fẹ́ punish airline yẹn tí kò ní affect government. Ká tiẹ̀ gbà pé wọ́n sì fẹ́ lo agbára, kò sí bọ́n tí ò ní affect government because àwọn èèyàn gbé jáde.
Á affect government bí báwo?
I've said a number of times, mo ní Ọlọ́run lè forgive ẹ, èèyàn lè forgive ẹ, rumour can never forgive. Wọ́n ní, ah, ṣé ẹni tó ti wọ́n á sọ pé ṣé president tó ti ń fi ààrẹ fún ẹlẹ́bi, tó ti ń fi èbí fẹ́láre náà làwọn máa dìbò fún? President ò lè dá sí. The only thing
But tí president bá dá sí indirectly, táwọn ò mọ̀ nǹkan téèyàn kankan ò sọ fẹ́nìkan.
Àwọn síta.
Ẹ rò bẹ́ẹ̀?
Ah.
Ṣé gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí ni aráàlú mọ̀ ni?
Gbogbo ẹ̀kọ́ la lè mọ̀.
Ẹ tó túmọ̀ sí pé a lè mọ̀mọ̀ náà tí nǹkan mi bá lọ lábẹ́nú.
But Eléyìí sì lè wà glaring ju àṣẹ́rí àwọn kankan wà, ó ṣòro ṣe.
Ẹ rò bẹ́ẹ̀?
He cannot. Let me tell you the truth, ẹ̀kọ́ lẹ̀, they can't punish them.
Ìyẹn value jet
They can't come punish them.
Àti captain.
If they punish them, oh, because of Kwam 1, it's going to affect the government.
Wọ́n lè kó bá wọ́n lè fìyà jẹ̀yàn ńgbà míì tí wọ́n sì ní sọ pé torí lágbájá la ṣe fìyà jẹ o. Indirect, ẹ mọ àwọn indirect ìyà kan wà tẹ́ pé èèyàn máa jẹ̀yà yẹn, kò ní ṣe sọ pé lágbájá yìí ló ń fìyà jẹ mí o. Tó tẹ́ bá sọ gan, ẹ ní ẹ̀rí máa jẹ mi sọ láti fi back up.
Wọ́n sọ bẹ́ẹ̀ ló ó rí bẹ́ẹ̀ sì sọ yẹn lóòótọ́. Ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ ká rí iná. Ṣé mo sọ fún yín láti ilẹ̀ pé president ṣó ti yẹn sìn? Kì í ṣe pé bóyá mo support president láti ilẹ̀, but president wa take a bold step kọ̀ọ̀kan tí anybody ò take rí láyé ló jẹ́ kí n like ẹ̀. Èmi ló kàn sẹ́ẹ̀, ó dẹ̀ make sure pé ó kàn ó. Then number two, ó ní kíní bẹ̀ ń ó ń sun ẹkún Buhari. Kò tíì sí president kan tó sọ pé Fúlàní bẹ̀ ń rí, kò tíì sí rí. Ó ní Buhari sọ ẹkún pòun wá sọ pé má worry ọ̀rẹ́ wa, màá gbé fún ẹ. Òun ni mo fi respect president wa. Are you getting what I'm saying?
Mm.
Òun dẹ̀ ni mo sọ pé tó bá di next one, màá dìbò fún because of that boldness. Mo máa like kéèyàn bold because we don't even have anybody to vote for. I live in the north before. Ẹ má jẹ́ káwọn northerner tàn wá jẹ. Kò sí northerner tó lè dàbí southerner láyé láyé, kò lè dàbí. Tá bá tún bọ́ sọ́wọ́ wọn, wọ́n á tún kóra wọn wá, wọ́n á tún wá máa pààyàn bí ẹ̀kọ́ lẹ̀. So I'm not, kì í ṣe pé mo ń support president o, but mo sọ fún yín wípé ṣe ẹ rí kọ́ wá pààyàn bímọ ni president yìí gan-an, Bọ́lá Tinubu Ahmed Tinubu ọgbọ́n. So o ò lè tì í sí wàhálà, ó lórúkọ tó fẹ́ protect. Those are the reasons tí mo sọ fún yín. Ṣe ti understand? So he knows the president, but can president cannot. And besides, I told you, president is at the edge of the chair, edge of the chair in the sense that Etí àga, o lè ṣubú at any time because àwọn ọ̀tá ẹ̀ ń dúró dẹ̀, àwọn opponent ń dúró dẹ̀.
Téńté àga.
Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ tí ń sọ pé àwọn ò ní dìbò fún, but èmi máa dìbò fún tèmi.
Orí TV màlẹ́wà tí ń sọ.
Mi máa dìbò fún. Oníkálukú ló ní choice ẹ̀. Mi ò sọ pé torí pé ìdí tí mo dẹ̀ máa fi dìbò fún ni wípé èmi mọ̀ ìyà tí mo jẹ ní Kánò. Kánò náà pa àǹtí mi sí. Àwọn tó pààyàn dé bímọ lásìkò tiẹ̀ ń sìn. Ìdí ni I hate homicide, I hate murder, I hate it. Mo kórìíra kán máa pààyàn, mo kórìíra kán máa ta ẹ̀jẹ̀ sílẹ̀. Ìdí tí màá fi dìbò fún nìyẹn. Àgbẹ̀ bóyá ó kówó jẹ kò kówó jẹ yẹn ọkàn mi. Òun kọ́ ni the next, òun kọ́ ni the only Nàìjíríà tó kówó jẹ. Gbogbo president Nàìjíríà ló kówó jẹ.
So n tẹ́ ń sọ báyìí ni pé ẹ support kéèyàn ó máa kówó jẹ tó bá
Kò sí èyí tó kàn mí, òní kọ́ ló ti ń kó jẹ.
Ẹ má ní kò sí ó kàn yín torí Nàìjíríà yẹn lẹ wà.
Ó Ó kàn mí. Ó kàn mí. bọ̀tẹ́
Mo ní tẹ́ ń sọ báyìí ni wípé béèyàn kó jẹ ẹ̀hẹ́n, I don't care ni pé ó dùn mọ́ inú náà nù.
Ṣé mi sí láwọn men of God tó pè tí mò ń gbàdúrà? Mo ń pray for Nigeria, but what I was saying in essence is that tó bá kó jẹ, òní kọ́ ló ti ń kó jẹ, ìyẹn ọ̀tọ̀. Then pípààyàn ń kọ́, ẹni tó ń kó jẹ tó tún pààyàn ń kọ́. That's what I'm trying to say. Ẹ try kẹ́ understand me. Kíkó jẹ ọ̀tọ̀, wọ́n ti ń kó jẹ, ìmọ̀kùmọ̀ ti mọ́ wa lára, Ọlọ́run nìkan ló lè mú ìmọ̀kùmọ̀ yẹn kúrò. Do you get it now? Ẹ gbọ́ mi yé dáadáa. But ọ̀tọ̀ ní kán kó jẹ, ọ̀tọ̀ ní kán tún máa pààyàn. Torí pé the only reason tí mo lè fi ní pé mo fi lè dìbò fún ni mo sọ fún yẹn.
Ó dáa. Ẹ má
Ṣebí the other time I wanted to vote for Peter Obi. Yes, ìgbà tí mo dẹ̀ tí àwọn èèyàn náà dẹ̀ tó convince mi, tí mo tó rí a lot of things about the same Peter Obi, mo ní mi ò believe anybody more except Yorùbá. I'm very sorry to say.
Ṣé ìṣe nítorí pé ẹjọ́ ọmọ Yorùbá lẹ ṣe ń sọ tẹ̀ ń sọ yìí?
Ah, ṣé ìlú wa, ṣé ẹ̀rí kan wá pààyàn bí? Ta ló fẹ́ kán pààyàn nílùú òun mọ́? Tẹ́ bá ní wọ́n ti da Kwara State rú, wọ́n ti da Kwara State rú. Ìlọrin nìkan ni wọ́n penetrate, gbogbo àwọn villages yẹn náà ń pààyàn, wọ́n wipe the whole village kan tán. Let me tell you, it is true wípé as a man of God, wọ́n láti gbèjà gbogbo wa lóòótọ́, ṣùgbọ́n kò sẹ́ni tó fún ní ọkọ́ tí ò ní rògbòrò sọ́dọ̀ ara ẹ̀. Yorùbá people tó bá gbọ́ mi sí, wọ́n mọ̀ pé I'm very reasonable ní nǹkan tí mo sọ. Ẹni tí àwọn èèyàn wa tó wà ní diaspora nǹkan kan wọ̀nyẹn kò lè yé wọn torí pé wọ́n sì ń bí ni. Presently, àwọn míì wà ní Britain, America, Canada, elsewhere ní Europe, àyà wọn ń já láti wálé because of this thing. But nígbà tó tún wá gbọ́ pé South West ó ti wà peaceful, wọ́n tún wálé.
Ó dẹ̀ ẹja padà sínú ọ̀rọ̀ K1.
Ẹ ń ka àwọn nǹkan kan tẹ́ sọ pé bí èdì kò jà sí ṣe kò jọ bí àṣàsí nǹkan kan tẹ́ ní ó ń bá K1 fínra lásìkò yìí.
Number one, K1 ní láti wà very very careful tipẹ́tipẹ́ lórí anger.
Anger issue.
Ìbínú máa ń ba nǹkan jẹ́, and it is the accumulation of anger many tó lead to hatred. Tọkọ-tìyàwó bá wà, tẹ́ bá ti ń bínú síra yín too much, ó máa di pé ìkórìíra máa wá. Wọ́n láti ṣọ́ra. That's another problem. It's a weakness o. Ọ̀tá ò dẹ̀ lè rí ẹ mú tán bá mọ weakness yẹn. Weakness yẹn náà máa ṣiṣẹ́ lé lórí. Ẹ mọ̀ bóyá even pilot tá à ń sọ ń sìn ẹ́, àbí àwọn tó wà nídìí kíní yẹn, ẹ mọ̀ bóyá ó ti ń dẹ tẹ́lẹ̀ pé mo tiẹ̀ sọ pé ọjọ́ kan màá dẹ̀ deal pẹ̀lú máa tán sọ pé ó burú yìí. I will deal with him, but màá make sure pé ìdí máa ṣe deal pẹ̀lú ẹ̀, òfin máa mú mọ́lẹ̀. Ẹ mọ̀ tó máa gánà fẹ́ hijack plane ni.
Bẹ́ẹ̀ni.
Offence burúkú ni.
Láì ṣàgbésùnmọ̀mí.
Bí pé sẹ́rí, òfin burúkú ni o. Òfin burúkú ni o. Ẹ rí i pé president kò, kí ni president fẹ́ sọ? Ẹni tó yẹ pé ipò ọlá lọ́lọ́run gbé sí, number one person in Nigeria, àwa máa sọ pé torí pé ẹnìkan fẹ́ wọ plane, ẹnìkan ò fẹ́ wọ plane, òun á dá sí i. President mọ́lá gbé kò sí even gan kó jẹ́ Kẹ́hìndé president ni Kwam 1. The president cannot do more than what he did. Kò lè sí kankan. À ń kó àwọn àtàtẹ̀ sọ yóò dẹ̀ sí ìjọba presidency because kálẹ́ lómi ní àti láǹtì sẹ́wọ̀n. Anger issue, wọ́n jọ ẹ̀gbọ́n náà jẹ́ sí mi o.
Ìbínú fùfù.
Because Kwam 1 ò lè bí mi. He's in the 60s, kò tí 70, I'm in my early 60s, so ẹ̀gbọ́n ló jẹ́ sí mi. But nínú iṣẹ́ Olúwa, àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n kán ṣọ́ra gidi gan lórí anger. Kán ṣọ́ra anger yẹn, kán jọ mo bẹ̀ wọ́n ni. Ẹni tó bá mọ̀ wọ́n dáadáa, kó sọ fún wọn. There is one particular, you know, I told you I'm a musician. There was a time, I will tell you something, ẹni tó bá wọn play keyboard lénìí, bí ọmọ ló jẹ́ sí mi, mo mọ̀ bí ọmọ ló jẹ́ sí mi. Ìgbà tí mo lọ ṣiṣẹ́ kan lọ́dọ̀ Ṣọlá Dúrówáyé, Ṣọlá Dúrówáyé ló ń play keyboard. Òun náà fi ń pe Ṣọlá ní Ultimate. Òun ló, Ṣọlá ló tẹ keyboard ọmọdé tètè wájú Ultimate. Ṣọlá yẹn ló ní, òun ló ní studio kan ní Omidá ní Abẹ́òkúta tó ń pè ní Glow Studio. Ibẹ̀ ni mo ti ṣe Àdúrà Àánú, record Àdúrà Àánú. Ṣọlá ló bá mi ṣe. Ṣọlá wá sọ pé, ah, òun ti fẹ́ kó lọ́dọ̀ Kwam 1, pé ṣé mo ní anybody tó jẹ́? Mo ní àwọn mo jẹ́ ní ọmọ boy kan tó jẹ́ keyboardist.
Tó lè represent.
Òun ló ń bá play keyboard presently. Yes, ìyẹn tí mo dẹ̀ ti rí yẹn sìn many years back ni. So mi ò, I don't have anything against him, but bọ́lá ṣe dá mi ni mo ń sọ, mo ṣe sọ kó ṣọ́ra gidi gan pẹ̀lú anger, pẹ̀lú ìbínú. Kó ṣọ́ra pẹ̀lú ìbínú gan. Then he should be careful of position. He should be cautious of position syndrome. Àrùn ipò, àrùn ni. Nǹkan ṣọ́ra nípa àrùn ipò. Tí àrùn ipò bá wà lára, bí àìsàn ipò bá wà lára, ó máa ń gùnyàn ni.
Kípò máa gùnyàn.
Thank God for his life. He's an ambassador and a music lénìí. Wọn à lè fọwọ́ rọ́ K1 sẹ́yìn. Ọ̀kan ṣọ́ra. Èmi tèmi, mi ò bá wọn sọ̀rọ̀ kankan. Then at the same time, people are reading pride in him.
People are
Reading, wọ́n ń kàwé ìgbéraga lára wọn.
Ìgbéga. Bí á ìgbéraga ṣe á tó báyìí.
Tí àwọn bá ti ga, tí àwọn bá ti achieve dáadáa, without any doubt he is an achiever. He is an achiever. Wọ́n ṣọ́ra fún ìgbéraga. Gbogbo àwọn tó gbéraga, and see, wọ́n mọ Bible.
Ní K1.
Yes, it's part of the other side wọn tí mo máa sọ. Ẹ get me báyìí. Wọ́n mọ Bible dáadáa. Wọ́n ṣọ́ra, wọ́n dẹ̀ mọ àwọn tó gbéraga. Wọ́n mọ̀ pa Nebuchadnezzar, wọ́n mọ̀ pa. Tó bá ti gbéraga wá báyìí, wàhálà ni. So
Wọ́n ní téèyàn bá dé àwọn ipò kan nínú ayé, téèyàn lówó débì kan, tó mọ̀yàn débì kan, tó dé àwọn level kan, wọ́n ní kò sí bó ṣe lè wálẹ̀ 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 mọ́, kò ní wálẹ̀ tán mọ́. So tó túmọ̀ sí pé bí wọ́n bá ní ìgbéraga náà, ṣé lè wálẹ̀ tán pátápátá?
Téèyàn bá ní ìgbéraga tí ò bá kó, Ọlọ́run lè gbé sánlẹ̀ pátápátá. Pátápátá tó lè wálẹ̀, Ọlọ́run la pè é.
Ráúráú.
Ah, ẹ̀gbọ́n kan tí Job chapter 11 verse 7 sọ, ó ní pertaining to the Almighty, you cannot find his searching and you cannot get him unto perfection.
Ọlọ́run alágbè á wálẹ̀ tán. Ọlọ́run bá fẹ́ kéèyàn wálẹ̀ tán, mo dẹ̀ gbàdúrà lórúkọ Jésù, Kwam 1 ò ní wálẹ̀.
Àmín.
Lórúkọ Jésù. Ṣùgbọ́n mò ń bẹ̀ wọ́n, kán jọ̀ọ́, kán mú ìbínú dẹ̀ máa ń rìn. Ọmọ ìyá ní ìbínú àti ìgbéraga. Ìgbéraga ló sọ pé má gbà fún ṣoṣo ṣẹgbẹ́ ẹ ni. Ìbínú ló máa sọ fún ìgbéraga. Ìgbéraga wá parí iṣẹ́ ìbínú. Kán jọ̀ọ́, mò ń bẹ̀ wọ́n ni o. Just as you said pé èmi, I'm a bold person, I'm a bold person náà, but at the same time mò ń bẹ̀ wọ́n this time around, torí àwa gan ká tó wá, ká tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, a mọ level tá a wà. So Ọlọ́run máa ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ̀ that's why ọjọ́ kan àwọn kan láwọn fẹ́ mi ò mọ kan tó ṣẹlẹ̀, wọ́n náà fẹ́ nà mí níbì kan.
Ah, kí lẹ ṣe?
Ní bàrà nígbà mo drive náà ni, but boy, ọmọ kan wá já náà, but Ọlọ́run kàn help me. Báwọn bá ṣe yarí ní ó ṣe kiri kan, wọn mọ ibi tí àwọn tó jẹ́ pé igẹ̀ wọn dàbí Olúmọ tí ẹgbọ́n tí wọ́n jáde sí wọn. So àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọn àti ẹ sọ pé ìránṣẹ́ Ọlọ́run ẹgbọ́n tí wá. So Ọlọ́run máa ran gbogbo wa lọ́wọ́. Nobody can threaten anybody. Ọlọ́run la bẹ̀rù. Ọlọ́run tá a dẹ̀ bẹ̀rù yẹn ló máa so kán ṣọ́ra from pride. For example sí, èmi ò kúkú wo program yẹn, wọ́n sọ kiri ìgboro, wọ́n ní Ọbásanjọ́ dọ̀bálẹ̀ fún Ọọ̀ni Ifẹ̀, wọ́n ní wọn ló ṣèkì Ọọ̀ni Ifẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọọ̀ni of Ifẹ̀, bàbá gbogbo wa nílẹ̀ Yorùbá ni, bàbá gbogbo wa ni, bàbá gbogbo wa ni.
Àti ẹni ọba.
Ah, bàbá gbogbo wa ni. Ìbáàjẹ́ pé òun ló yọ ọmọ kékeré jù. Irú èmi sìn, kí n wà ní 60, kí wọ́n máa sọ pé Ọọ̀ni of Ifẹ̀ ò tí tó 60 lẹ́nu mi, mi tó bẹ́ẹ̀. Despite the fact that I'm a man of God, is our king. Ká má tí sọ àwọn kan tó jù mí lọ. Ká má tí sọ pé àwọn kan tó jù mí lọ tó gbà mí lábúrò dáadáa, but wọn ò ní right àti shake ọba. It's wrong, very very wrong. So Ọbásanjọ́ dìó Ọbásanjọ́, gbogbo nǹkan ní Ọbásanjọ́ fi jù wọ́n lọ. Ọbásanjọ́ dọ̀bálẹ̀, ó tẹ́lẹ̀ kejì àbẹ́rẹ́ lẹ́ẹ̀kẹta tí Ọbásanjọ́ máa dọ̀bálẹ̀ fún Ọọ̀ni Ifẹ̀. Ṣé Ọbásanjọ́ ò lè, ṣé Ọọ̀ni of Ifẹ̀ ò fẹ́ tó grandchild sọ Ọbásanjọ́ ni? Why? Bọ gbogbo ẹ ṣé gbogbo ìtàn sọ ìsà, kò sí bí orí ṣe lè bí èèyàn ṣe lè rìn.
Kò rí mọ́ mi.
So Kwam 1 has many things tí mo mọ̀ pé ó dáa sí. Ó ní nǹkan tó dáa. Number one, he loves God. Ó fẹ́ràn Ọlọ́run, ó fẹ́ràn Ọlọ́run. Ibi gan ọ̀rọ̀ tàfà tá à ń sọ yìí, àfi káwọn àfáà dáríjì wọn, because àìmọye ibi tó ti náwó sí mosque, àìmọye church tí Kwam 1 ti náwó. Mother in Israel, Abímbọ́lá Àjàyí, Kwam 1 goes there to reference her. Kwam 1 ó lọ sọ́dọ̀ Délé Ògúndípẹ̀ tó ti ń sìn, and we saw how he did there. Wọ́n dẹ̀ àwọn tó dẹ̀ tó mọ̀ Kwam 1 tó sọ níbi kan tí mo wà, wọ́n ní téèyàn bá ní problem, tí church kan bá ní problem and you can gain access to him, he will help, he will give. So kò sẹ́nìkan láyé yìí, ẹni tó bá sọ pé Kwam 1 ló burú jù láyé, kó kọ́kọ́ lẹ òkú tóun náà bá ṣe nǹkan, tóun náà bá dẹ́ṣẹ̀. Then another thing is pé either on forcefully or not forcefully, he came out boldly and apologized. He apologized to the president, he apologized to the aviation minister, he apologized to everybody. And to protect his integrity and ministry, who apologized.
Apologize, wọ́n apologize.
Wọ́n Apologize.
Yìí báyìí. Leaked audio táwa ń gbọ́ tó tún wà ní íńtánẹ́ẹ̀tì báyìí, nǹkan tó ń dún mọ̀wúrú mọ̀wúrú.
Sẹ́yìn rí?
Mo rí.
Ẹ kí náà sọ ń bẹ̀?
Mo gbọ́. Ah, audio ó wà lórí Bembeke TV gan tí owó ti wà ń ta káàkiri íńtánẹ́ẹ̀tì, tó jẹ́ pé nínú fídíò yẹn, nínú audio yẹn, wọ́n ní láti máa sọ fún àwọn oníkíní pé wọ́n cause national kíní fáwọn kíní kan kíní kan, wọ́n ṣà ń para nínú fídíò yẹn pé but àwọn á jẹ́ kí wọ́n rọ́wọ́ àwọn o nínú iṣẹ́ wọn, wípé that value jet, wípé business wọn yẹn, wọ́n á fìlẹ̀ àwọn wọ́n irú yẹn náà. Ṣé irú àwọn ọ̀rọ̀ yẹn?
Ó kò yẹ kán sọ nírú àsìkò yìí. Ìgbà tó
Ẹ̀sùn túmọ̀ sí pé ojú ayé náà wá ṣe nìyẹn pẹ̀lú ẹ̀bẹ̀ tí wọ́n sọ fún wọn bẹ́ẹ̀.
Actually, mi ì tí ì rí yẹn, but tí n bá tó bá ṣe pé wọ́n tó ṣe bẹ́ẹ̀, because I love him.
Audio yẹn leak.
Because I love him, I will be disappointed.
You are the one that apologized. As a matter of fact, gbogbo ayé sọ kiri ìsìnkú apologize. The other audios, Any audio tó bá tẹ̀ tí wá jáde lẹ́yìn yẹn is inconsequential, is irrelevant.
Wọ́n apologize.
Yeah, àwọn èèyàn ò ní count as anything mọ́. Wọ́n kàn ní pé ẹni tó bá wo apologize lánàá, o tún ní wọ́n á gbà lénìí, wọ́n lẹ́nu yẹn ní problem. So èmi ò rí yẹn náà, but I don't think it's reasonable to do that. So àwọn nǹkan tí mo mọ̀ tó dáa lára wọn ni mo kàn ń sọ tì for now. Mo sọ fún wọn like Ọlọ́run. Number two, he has grace for consistency. Láti 1983 up till now, music ẹ̀ sì relevant. Ó ní oore ọ̀fẹ́ tí ayé ń tẹ́wọ́ gbà gan. Ẹ bá rántí ìgbà kan wáyé tí ó kàn pé life kan jáde, Adé Orí Ọ̀kín, orin yẹn máa popular láyé yìí, orin yẹn máa popular láyé yìí.
Tọ́fì ní ẹ máa yọ́nú sí mi.
Ẹ máa yọ́nú sí mi. Tá a bá yọ́nú sí, kí ló dé táwọn èèyàn pẹ̀lú ìgbà yẹn, before that time náà, wọ́n ti níbi àwọn problem pẹ̀lú àwọn èèyàn wọn, táwọn èèyàn dẹ̀ sì ń yọ́nú sí wọn náà. Ó ní oore
Àwọn kan ní iṣẹ́ ló dáhùn.
Iṣẹ́ ló dáhùn. Tó bá ṣiṣẹ́ tẹ́lẹ̀, ṣé kí ló fẹ́, ṣé ò fẹ́ jèrè ni? Ó ṣiṣẹ́, ó jèrè. Èmi ò mọ nǹkan tó ń jẹ́ iṣẹ́ ló dáhùn. Tí Ọlọ́run ò bá gbà fún èèyàn, wo kó jẹ́ pé ọ ní olórí ológun ayé, wàá jìyà ẹ̀.
Òfọjọ́ kejì ọjà.
Ah, ṣé n sọ story kan fún yín? Ṣé n sọ story kan fún yín? Bàbá kan wà tí ó jẹ́ bàbá oníṣàngó. Ṣé ń gbọ́? Àwọn tó mọ ìlú tí mo ti wá, wọ́n mọ bàbá tí mo wà. Ó dẹ̀ wà lára àwọn tó máa ń fa òjò, àwọn bàbá aláje. Dádì mi àti ọba kan, dádì mi, wọ́n wá lọ sọ́dọ̀ pé, "Ah, bàbá ẹ̀ lè ṣe ayé yín fún Jésù. Ẹ̀yin ọmọ mi," lójú àwọn dádì mi lọ, "ẹ̀yin ọmọ mi, ẹ jẹ́ kí n sòótọ́ fún yín lénìí. Jésù wà o, ó wà dáadáa. Ṣùgbọ́n tẹ́lẹ̀ fi mọ̀ pé Jésù wà, máa sọ kankan fún wọn. Ìlú kan wà tó ń pè ní Ayédè Èkìtì.
Okay, Ayédè.
Bàbá yẹn, Ayédè Èkìtì yẹn ló wà tán fi lé wá sí Erùkú Èkìtì. Erùkú Èkìtì fall sí Kwara, àwọn Èkìtì Kwara. Bàbá yẹn, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ó ní wípé òjò rọ̀ nílùú. Mo rò pé ń gbọ́ mi báyìí.
Àgbọ́yé.
Wọ́n wá lọ sọ́dọ̀ bàbá pé, "Ah, bàbá, ẹ jọ̀ọ́, báwo lòjò ṣe rọ̀? Ẹ gbà bẹ̀yìn, ẹ bá wa fa òjò. Ó ti pẹ́ tí máa ń fa òjò." Ó fàájé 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 fàájé, òjò rọ̀. Ó ní kó bá wọn mú àdá. Ó ní ẹ pọ́n àdá yẹn dáadáa o. Bàbá pọ́n àdá. Ó ní bóun ṣe lọ inú igbó nìyẹn. Ó sọ sórí yẹn fáwọn dádì mi ni o. Ó ní bóun ṣe lọ inú igbó nìyẹn. Ó ní wàá pa ó kójọ. Wọ́n ní Ọlọ́run Jésù Kristi, bẹ́ẹ̀dì èmi àti ẹ̀yin. Ibi ni màmá tó bá gbé lóòótọ́ ni Jésù. Ó ní kóun tó sọ pé tó bá yẹ pé lóòótọ́ ni Jésù wà, pé kí òjò rọ̀, kóun tó sọ tán báyìí, ó ní ilẹ̀ dúdú bí òru tóun ò rí náà. Òjò ṣú. Ó ní àtorí ibi tóun ti pe ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan tóun dárúkọ Jésù ní òjò ti bẹ̀rẹ̀ sí rọ̀. Ó ní òjò rọ̀ yìnyín léun lórí délé. Ó nígbà tó ń délu ariwo ta, ó lóun náà yàn. Ó ní Jésù ló ṣe onímọ̀ tó ní pé iṣẹ́ wa nìyẹn. Ó wá sọ fún dádì mi pé Jésù wà lóòótọ́, mo ti taste ẹ̀, ó dẹ̀ wà. Ṣùgbọ́n tí n bá fayé mi fún Jésù, kí ni mo fẹ́ jẹ? So ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé Jésù wà dáadáa. Mo ní ọ̀rẹ́, ṣe àwọn pé mo máa ń kọrin Sunday service, mo ń kọrin lọ́wọ́ báyìí. Àáfàá yẹn wá síwájú chief imam àdúgbò wa ni, ó wá sí ẹgbẹ́ window ojú wọ́n tì mí ní ọjọ́ Sunday tó kọjá yìí. Ó kọ́ sí mi tó ń jó, imam ni. So ilé ayé yìí ó gba sùúrù gan.
Ọ̀dà.
So in that regard, he has grace for consistency. Number three, he has leadership quality. Yeah. If you are not hot, you cannot be a leader. Tó bá lead the organization àbí company kan, tó bá hot sí àwọn tó ń bẹ ṣiṣẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n á rí ẹ fín. Anybody that will be a good leader, yóò láti show love. Ó dẹ̀ show love fún wọn, gbogbo àwọn tó ń tẹ̀lé. Ẹlòmíì ti ní mọ́tò, ẹlòmíì ti kọ́lé nu wọn náà. Wọ́n dẹ̀ tọ́jú ìyàwó wọn. So ó ní quality leadership. Ó ní ó hot o, ó hot lóòótọ́.
But ó ní quality leadership. So another point is this: is very loving. Ó nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ gidi gan. Ẹni tó nífẹ̀ẹ́ ni, àwọn tó bá close mọ́ wọn dáadáa, ó nífẹ̀ẹ́. But problem náà ni anger yẹn. Then another point is that he is very, very skillful and gifted. Ibi tó máa gbé orin gbà lé ní òní mọ̀ bó ṣe máa ń kọrin orin ẹ̀. Ẹ rí i pé òun ló mú style juju music wọnú fuji yá, ká máa ta gìtá, ká máa ta gìtá, káwọn ní ọ̀dọ̀ ẹ̀ ló ti bẹ̀rẹ̀. Then number three, number next one, tẹ bá rí, is very healthy. Àlàáfíà wà lára ìjú èjì ẹ lọ. Ẹ lè ẹ bá rí kó àwọn akẹ́rùkọ ọmọ tó ti súnmọ́ 70. Ó wà very healthy. Handsomeness ẹ máa ń yọ dáadáa. Kò dẹ̀ sí nǹkan tó fà á ju confidence and boldness. Boldness, ìgboyà; confidence, ìdánilójú. Ó máa nǹkan tó máa ń ṣe máa ń dá lójú. Ìdánilójú àti boldness yẹn, òun ló sọ di ọba fújì lẹ́nu. Ẹ máa rí pé Barrister gan kò rọ́gbọ́n dá sí ọ̀rọ̀ ọba fújì yẹn, torí pé Barrister ní a lot of people rò pé ó yẹ kó jẹ́ ọba fújì. Òun ni Barrister wá fi fi Òṣùpá jẹ ọba.
Ta ló wá fi Kwam 1 gan jẹ ọba fújì?
Àṣà àmọ̀ kó jẹ ọba fújì. Ẹ òun náà ni mo sọ pé mo ló ẹ̀gbọ́n kan tí mo sọ láti ilẹ̀, mo ló outsmart, ó outsmart Barrister àti Kollington ni.
Wọ́n fúnra wọn kù. Oyè táwọn gangan dára gbéra wọn sí ni.
Tọ.
Séèyàn ló gbé wọn síbẹ̀, àbí?
Wọn nìkan sọ pé Aláàfin nìkan ni, mi ò mọ̀ bóyá Aláàfin àná, I don't know. Wọ́n sọ ni, mi ò mọ̀, mi ò dẹ̀ mọ̀gbà tán fi jẹ wọ́n, tán fi wọ́n jẹ. So and the last thing I can say that is good about him is that we have never had his band being disorganized before. Bí band àwọn èèyàn ṣe ń túká, band ẹ̀ ò túká rí. Wọ́n lè máa jà, kò sí ni ọ̀gá àtọmọṣẹ́ máa ń jà. Mi ò gbọ́ pé band ẹ̀, band ṣòro kó jọ. Ọmọbìnrin kan ló da band mi rúgbà tí mo fi gospel band gan nìyẹn o. Mi ò gbọ́ pé band ẹ̀ ó bàjẹ́ rí.
Kí ló dé tọmọbìnrin da
Òun ló ń kọ, bóyá ọ̀tọ̀ náà gbèrè bí tẹ́nà ni, mi ìkúkú mọ part orin lèmi mọ̀ kọ. Adẹ̀bẹ̀rẹ̀ sí wa káàkiri. Ìgbà tó máa dá wa lóhùn, abẹ́ ọkùnrin ló ti ń dáhùn. Ìyàwó mi fẹ́ẹ́ bu pa. Ẹnìkan ló sọ fún wa pé ìyàwó mi bú pé you are a disgrace to womanhood.
Ẹ ṣé kò ní jẹ̀gbádùn ayé ẹ ni?
But àti kó má jẹ gbádùn ayé ẹ̀, but time tá a fẹ́ lọ ṣiṣẹ́ ló gbalẹ̀ ọkùnrin lọ.
Bó dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ lọ ṣiṣẹ́.
Àtijọ́ fẹ́ tá àtijọ́ gbéra, tá a ti wà nù bọ́ọ̀sì.
Òun sọ̀kalẹ̀ nínú bọ́ọ̀sì ni.
Ó kàn sọ̀kalẹ̀ pé òun bọ̀ àjọ ìwà níbi, pé òun bọ̀ àjọ ìwà. Àṣé wọ́n ti pè é, boyfriend yìí ti pè é.
Ok, pé ẹjọ́ ẹja dúró o, òun fẹ́ ṣègbọ̀nsẹ̀ àbí òun fẹ́ ṣe kíní kan o.
Ẹ pé òun fẹ́ náà ń bọ̀ wá bá wa náà, pé òun fẹ́ sáré dáyàn kan lóhùn bí kan. Ipe ká tó bẹ̀rẹ̀, because around 9 la gbéra. Kìíní section tí wàá dẹ̀ máa
Ó wá ní òun gbé mọ́tò gbòòrò wá bá yín lọ́wọ́, àbí?
Bẹ́ẹ̀ ni, section tí wàá dẹ̀ máa bẹ̀rẹ̀ nǹkan bí 11 sí 12.
Ìgbà tí ẹ wá ń dúró dè lọ́hùn-ún, báwo lẹ ṣe wá mọ̀ pàbẹ́ kínní ọmọkùnrin ló wà?
Ẹnìkan ló sọ fún wa.
Sẹ́ni ò dẹ̀ parọ́?
Ẹni ò parọ́, because mummy, ìgbà tí mummy pè, kò tètè dáhùn. Wọ́n sọ pé ṣé bí báyìí, ṣé bí ọ̀dọ̀ ẹnìkan tó wà ní, ó ní ẹ bẹ́ẹ̀ ni, màá má bínú, kò lè parọ́.
Ó lọ jẹran sunkún sí.
Tó bó ṣe rí nìyẹn.
Ó lọ mú kòkò tìǹtìǹ.
Mummy dẹ̀ bú gan.
Ó lọ jomi ní káká jẹun sókè.
And it's so unfortunate, lẹ́yìn ìgbà yẹn we lost her. So unfortunate. Lẹ́yìn ìgbà yẹn gangan gan, incident mi rò pé mo fojú kàn mọ́ ìgbà tó ti ó dẹ̀ kú sick. Mummy ló padà sọ fún wa pé.
Ọ̀gá ọ̀dà kó tó dẹ̀ fẹ́ ní rí. Ọ̀dà, ẹ jẹ́ á máa ṣe lọ lórí ètò. Ọ̀rọ̀ mà rí báyìí o. Kí wàá lójútùú sí gbogbo ọ̀rọ̀ tẹ ní ó dé bá gbógun tó ń ja Wàsíù Àyìndé?
Number one, kọ́ lọ bẹ gbogbo àwọn tó bá ń kọsẹ̀. For example, ṣe olóòtú ẹ
Èèyàn mélòó náà fẹ́ rántí tán?
List gbogbo nǹkan táwọn èèyàn fi ń sọ, kán convert ridicule wọn àbí abuse wọn to kán convert, kán compact ẹ̀, kán compile ẹ̀, kán make it compact.
File ẹ̀, Wọ́n lè gbéṣẹ́ fún ẹnìkan pé ìjọba ń kó gbogbo kíní ìjọ.
Wọ́n á wá so gbogbo àwọn problem wọn lọ́kọ̀ọ̀kan láti wo the solution to the problem.
Wọ́n lè gbéṣẹ́ yẹn fún mi o.
For example, ah, ìdàdàn Wọ́n lè gbé fún yín.
Owó mi ò kàn pọ̀. Màá máa compile ẹ̀ jọ.
Like ìsìn ọ̀dọ̀ yín náà láti gbọ́ pé problem tán ní káàkiri pẹ̀lú obìnrin, wàhálà lóbìnrin lẹ́yìn èṣù, obìnrin di assistant. So lára obìnrin wọ́n ti gbọ́ nìyẹn, lára anger wọ́n ti gbọ́ nìyẹn, lára nǹkan tó dàbí pride wọ́n ti gbọ́ nìyẹn.
Ti value jet.
Wọ́n ti gbọ́ nìyẹn.
Lára ká gbẹ́kẹ̀ kára ká gbẹ́kẹ̀lé èèyàn.
Tí Ọọ̀ni.
Wọ́n gbẹ́kẹ̀lé president, ṣùgbọ́n wọ́n mọ̀ pé president ò sí gbẹ́kẹ̀lé lásìkò nítorí pé president náà fight fún life ara ẹ̀.
So tá má ti wá compile ẹ̀ jọ, ṣé wọ́n mọ̀ wọ́n kàn máa tún gbọ́ lágbọ̀ọ́ tún gbọ́ nínú ilé ni?
Wọ́n á máa gbọ́, wọ́n á dẹ̀ máa ní, "Ọlọ́run dáríjì mí bí, mi ì ní ṣe bẹ́ẹ̀ mọ́, dáríjì mí bí." Àwọn tó
Ṣe bẹ́ẹ̀ kọ́ sọ pé kán lọ bá wọn tí wọ́n ṣẹ̀ ni?
Èyí tó bá ṣe é bá wọn, á bá àwọn tí àwọn míì wà tí èèyàn ṣẹ̀ ò lè bá wọn, wọn tiẹ̀ fẹ́ rí ẹ, Ọlọ́run ló lè yanjú rẹ̀.
Àbí kán jáde sójú screen padà, kán sọ pé, "Ẹ̀yin èèyàn, ẹ̀yin tí mo ṣẹ̀ níbí báyìí níbí báyìí, ẹ má bínú o." Kán ṣe fídíò yẹn.
Ẹ bọ̀tọ̀ irú tí bá irú tí oníjẹ̀tì dé yìí, wọ́n ti bẹ̀bẹ̀, wọ́n ti bẹ gbogbo èèyàn bọ̀. Èyí tó tún wá bà mí lẹ́rù nígbà tó sọ pé ó ní wọ́n máa gbà. So but gbogbo ẹ̀ kàn compile gbogbo ìṣòro yìí. The first solution to your problem is to know your problem. So when you know your problem, you will now look for I mean, a way of solving the problem. Because bó ṣe wà yìí is a very smart and very fast strategist. Wọ́n gbọ́n gan. Ọgbọ́n wọn, Ọlọ́run ní jẹ́ kó bọ́ sí ọgbọ́n ibi. Torí ọgbọ́n Babangida lè ní ó bọ́ sí ọgbọ́n ibi.
Bàbá gbọ́.
Tí wàhálà bá dẹ̀ dé, ìwọ nìkan ló ní wàhálà. Babangida ọ̀rọ̀ apá méjèèjì, ó rọ ẹsẹ̀ méjèèjì.
Ó dáa.
Kí ló fi kí lẹ fẹ́ ṣe é sí?
Ó dáa, ẹ ṣeun. Torí àsìkò, ẹ jẹ́ á máa ṣe lọ lórí ètò yìí bí adé yìí. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o. Ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí i ká máa lọ.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ àti olólùfẹ́ Apostle Daniel Adeniyi Ayọ̀lá all over the world, mo kí yín, á dára fún yín.
Àmín.
Ojú òní tì yín. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń subscribe sórí ètò yìí, lórúkọ Jésù Kristi, Ọlọ́run á gbé subscriber tì yín nínú ẹ̀mí wá bá yín.
Àmín.
Ayé yín ò dẹ̀ ní bàjẹ́.
Àmín.
Gbogbo ilé iṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ kó máa gbèrú sí i.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣeun, Prophet Apostle Adeniyi Daniel Ayọ̀ọ́lá. Ẹ ṣeun o. A máa yọ̀ǹda yín lórí ètò.
You're welcome.
Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o. Tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán. Tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.